La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Accra and beyond, gẹ́gẹ́ bó ṣe jẹ́ náà lẹ́tí gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV, mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà pé tẹ bá ń sọ pé QH Radio, àwa ní. Bẹ́ẹ̀ bá ń sọ pé QHTV, àwa ní. QH anything, Accra to anywhere, àwa náà là ń jẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ kógókógó báyìí la tún máa ń gbóhùn àgògò ṣe rí dùgbẹ̀dùgbẹ̀ báyìí, òun la máa ń gbóhùn ta kèrègbè. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, òun náà la máa ń kíra ẹni tá a bá ti ríra ẹni tipẹ́. Quadri Hamzat olóko mi, àtúgbò tuntun dé. Ọ̀rọ̀ ilé ìta gbédé lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ gbajúgbajà òṣèré ni Yétúndé Wùmí, òun ní nǹkan tá a gbédé o. Mo wo kinní kan lọ́dọ̀ ẹ̀gbọ́n Òjò Pagogo, mo wá rí i pé ó tọ́ kí n tẹ́ kinní ẹ̀ sí apá ọ̀dọ̀ gbogbo yìí tí ẹjọ́ lólùfẹ́ wa pé kẹ́ ẹ gbọ́ díẹ̀. Òun ni pé nípa ìtàn ìgbésí ayé ẹ̀yìn Yétúndé Wùmí. Màmá yìí tẹnubọ̀rọ̀, wọ́n sọ pẹrẹpẹrẹ ọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde níbi tó jẹ́ pé tí èèyàn bá fi ojú inú wò dáadáa, tí èèyàn bá fi òye gbé, tí èèyàn fi òye digest ẹ̀, èèyàn á rí i pé nǹkan tó tọ́ kéèyàn ò gbé sí etí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ rí bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, mo máa play díẹ̀ lára ìtàn tàbí kí n sọ pé background tí Alhaja Yétúndé Wùmí fi sí orí ìta, tí wọ́n sọ síta, tán fi sórí agbágbé. Mo máa play ẹ̀ fún tẹ́ máa láǹfààní àti gbọ́ gan. Kò sí ìdí méjì tí mo ṣe fẹ́ play ẹ̀ fún kẹ́ ẹ gbọ́ kọjá wípé mo fẹ́ kẹ́ ẹ rí pé nǹkan kan nǹkan sì tún kù síbì kan. Kí làwọn ìrìn àjò àtàwọn ìrírí tí Alhaja Yétúndé Wùmí ti rí, àbáwọn nǹkan tí wọ́n ti kojú nínú ìrìn àjò, àbí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ti rí tó ti dàbí gẹ́gẹ́ bí ọgbẹ́ ọkàn, àbí nǹkan míì tẹ́ pé ó tiẹ̀ fẹ́ pa wọn lórí ńgbà míì gan dé pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ẹjẹ́ àfẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò kó tó di pé àtẹ̀wájú finally. Iléeṣẹ́ OEA Apps, ṣé gbàgbé pé a sọ fún yín pé ewé àti egbò òun ni nǹkan tí wọ́n ń ṣe o, pàápàá jùlọ fáǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ ni. Iléeṣẹ́ OEA Apps, wọ́n jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé àlàáfíà gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Tẹ́yìn náà bá wá rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, gbìyànjú má darẹ̀ láàmú, ẹ lọ́ mọ́ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Apps. Ẹ gbẹlura àìsàn tàbí àrùn tẹ́ bá lò fún ọwọ́ kan ní ó fi yín lẹ̀. Ẹ ṣèyẹn lé ní ẹlẹ́ẹ̀kejì, òun lọ ṣe Túdè spiritual soap tí gbogbo èèyàn ń rà. Tí wọ́n náà bá ṣàkíyèsí pé inú àgọ́ ara ẹ̀ nǹkan kan bẹ tó dàbí ogun ìdílé àbí ogun tó le koko tó jẹ́ spiritual problem, ìwọ ló mọ nǹkan tó ń jà ẹ́ tó dàbí ogun kan, pé wọ́n lè ṣe OEA kó sọ pé kánjọ o, ọṣẹ Túdè tí àwọn èèyàn ti ń rà tó ń tú wọn sílẹ̀ kúrò nínú ìṣòro, jẹ́ kán mọ̀ pé wọ́n náà nídìí ọṣẹ Túdè kan láti fi wẹ̀. Tó bá ti fi wẹ̀, ó ti wẹ̀ problem dànù nìyẹn. Ẹgbẹ́ ìpolówó kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó nílé iṣẹ́ OEA.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs.
And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA Herbs. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn kẹ́ bí wọ́n léèrè pé ẹ̀yin náà ẹ fẹ́ ọṣẹ túdè tí ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro, ẹ rà kẹ́ ẹ fi wẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run tó wà nínú àtagbára Ọlọ́run tó wọnú ọṣẹ yẹn, ẹ rí kí gbogbo tó bá dàbí ogun yóò sì fi yín lẹ̀. Bákan náà, àwọn àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín, ẹ béèrè pé irú àìsàn báyìí ṣe yín, kẹ́ ẹ bí wọ́n pé irú oògùn wo lẹ lè lò sí, wọn á dẹ̀ fún yín. Ìyẹn náà rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ àtẹ̀wájú lórí nǹkan tí a gbé wá. Ẹ ṣé mo ti pe nọ́mbà yẹn fún yín? Ó dà kí mi tí ì fún yín nọ́mbà. Nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún pé ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ Aláàjà Yétúndé Wùmí tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré tíátà tó jẹ́ pé wọ́n ti wá ń díṣẹ́ tíátà nísìnyí, ilẹ̀ ti ta sí díẹ̀. Wọ́n ní àwọn ìrírí kan eléyìí tí wọ́n mú jáde fún àti pé gbogbo àwa tá a bá jẹ́ olólùfẹ́ eré sinimá orí ìtàgé, àǹfààní ńlá ló jẹ́ fún wa láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká tẹ́tí lẹ́kọ̀ọ́. Ẹ máa bá mi ká lọ, ẹ jẹ́ àjọgbọ́ díẹ̀ nínú nǹkan tí Yétúndé Wùmí sọ.
Gbogbo ẹ lólùfẹ́ Yétúndé Wùmí, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo tún dé bí mo ṣe ń dé. Orúkọ ti tèmi ni Táíwò Akínwándé tí gbogbo yín mọ̀ sí Yétúndé Wùmí. Bẹ́ẹ̀ ni. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí ní 1980 lọ́dọ̀ ọ̀gá mi Sunday Akínọlá ní Ìpàjà. Bẹ́ẹ̀ ni, ọ̀gá mi náà ti já láìsínsìn, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn, kọ́lọ́n bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, ilé àtọ̀nà tán fi sílẹ̀ kó má dàrú.
Àmín, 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 àmín.
Mo join wọn ní 1980. A bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Mo kọ́kọ́ dààmú kí n tó rí wọn o, kò yí sí báyìí o. Ayé ti dẹ̀rọ̀ sí, máa ní gbogbo àwọn òṣèré káàkiri. Nígbà yẹn, òṣèré mélòó ló wà kéèyàn tó rí kan nu wọn? Mo dààmú Ìbàdàn sẹ́kọ̀ọ́, wọ́n máa ń pààrà abẹ ni. Mo fẹ́ join àwọn Jacob Àtàdẹ́rùpọ̀ kan gbà yẹn tí Ọlọ́run ò dẹ̀ gbà fún mi. Ọlọ́run ò kádàrá pé ọ̀dọ̀ wọn ni mo ti máa bẹ̀rẹ̀. Ó jẹ́ ọ̀dọ̀ ọ̀gá mi Sunday Akínọlá mo ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀. Mo lo ọdún 8 àti oṣù bíi mélòó kan lọ́dọ̀ wọn kí n tó kúrò lọ́dọ̀ wọn, kí n tó dòmìnira ara mi. Ìdẹ̀ tí mo tún kúrò ń bẹ̀, mo tún wá rò pé ah, mi tí tó dá wà, torí nígbà yẹn kò sówó, àkànṣe ni, àmọ́ pé ó lè dà báyìí, ọ̀tá ṣàǹforí tì. Mo tún pàdé ẹnìkan wá mú mi lọ sí location kan ní Mẹ́ran ní Èkó lọ́hùn. À ń pe location yẹn ní, wọ́n pe title fíìmù yẹn ní Àgbò Méjì. Ìgbà yẹn kò tí ì sáyé fídíò àgbéléwò báyìí. Mo lọ, ọyẹ nìyẹn wá mú mi lọ. So ibẹ̀ ni mo ti pàdé Muyideen Àlàdé ọmọ Arómirẹ́, kọ́lọ́n bá mi fọ̀run kéhùn náà, kọ́lọ́n kó pàṣìṣe wọn rẹ́, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Mo pàdé wọn bẹ́ẹ̀, ibẹ̀ ni mo ṣàtúntún jọyìn àwọn náà tí mo tún jẹ́ ọ̀gá kejì tí mo ní láyé mi. Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní mú mi káàkiri, mú mi káàkiri, mú mi káàkiri. Àkọ́kọ́ ṣe fíìmù mi lọ́dọ̀ wọn pé mo ṣe fíìmù òun ni nǹkan kan tí mo ṣe lọ́dọ̀ wọn. Ibẹ̀ ni mo ti wá di ìlú mọ̀ọ́ká. Iṣẹ́ orogún ìyá ẹ̀yọ́ ọkọ ni mo ṣe ń bẹ̀. Látìgbà yẹn náà ṣáà ti máa ń fún mi sí fíìmù ńláńlá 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 tí máa ń star fíìmù wọn. Ibẹ̀ lórúkọ mi ti jáde. Bẹ́ẹ̀ ni, látìgbà yẹn Ọlọ́run dẹ̀ gbà fún mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti lé ní 40 ọdún báyìí tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Tọ́lọ́run dẹ̀ sọ pé kórúkọ mi náà ṣì wà. Mo dúpẹ́ fún Ọlọ́run torí pé kò ṣe mímọ̀ ṣe mi, Ọlọ́run ló fún mi. Mo ń kí gbogbo ẹni lólùfẹ́ mi pé ẹ ṣé, ẹ kú àdúró tì mí, ẹ kú àtìlẹ́yìn mi, torí tí ò bá sẹ́yìn kò sí Yétúndé Wùnmí. Ọlọ́run ò jẹ́ kí n rí ìpèníjà kan ṣo tí mo ní tó dẹ̀ máa ń dùn mí, tó bá ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi ní wípé mo mú ọmọ mi, mo gbé ọmọ kan dání nígbà yẹn. Ọmọ yẹn ó wà bí ọmọ kò tí ì pé ọmọ oṣù 2 tí mo gbé ọmọ yẹn dání. Mo gbé lọ sí location ọ̀gá mi. A fẹ́ travel lọ́dún náà lọ́hùn tí mo dé bá wọn bẹ̀ náà bá ní travel yá, mo ṣáà gbé ọmọ yẹn lọ. Ọmọ yẹn ó suffer, àjọ suffer ní location yẹn, but láìpẹ́ láìjọ ọmọ yẹn pọ́ ọmọ ọdún 1 àti ibi ijọ́ 10, ọmọ yẹn jẹ́ pé Ọlọ́run tó yẹ pé ọmọ yẹn wà pẹ̀lú mi nísìn ni màá máa rí ọmọ yẹn fi ṣètàn pé ah, ọmọ yìí àjọ jìyà iṣẹ́ tíátà yìí ni. Òun ló máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rántí ọmọ yẹn. Látìgbà yẹn mi ní ìpèníjà kankan, àfi àfọwọ́fà tí mo fọwọ́fà fúnra mi, mi lè pè yẹn ní ìpèníjà, àfọwọ́fà báyìí. Mi fẹ́ máa sọ àfọwọ́fà yẹn wọ́n. Tí n bá ti sọ àfọwọ́fà, kò sẹ́ni tí ò mọ àfọwọ́fà yẹn, gbogbo èèyàn ló mọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé ogun ayé ni kò borí mi, èmi mo borí ẹ̀, alihamudulilayi. Ọjọ́ tínú mi dùn jù láyé, ìjọ́ méjì ni. Ìjọ́ àkọ́kọ́, ọjọ́ tí mo kọ́kọ́ ra ilẹ̀, tí mo ra ilẹ̀, tí mo sanwó ilẹ̀ yẹn tán báyìí nídìí iṣẹ́ tíátà yìí ni mo ra ilẹ̀, owó tíátà ni mo dẹ̀ fi rà. Mi ìṣiṣẹ́ mi yàtọ̀ síṣẹ́ tíátà. Ìjọ́ tí mo wá sanwó ẹ̀ tán, ah, mo ní yes, èmi náà di onílé, mo di onílẹ̀, mo ra ilẹ̀ láyé mi. Tí mo ṣe ń bọ̀ báyìí lọ́nà kò dùn, mo kàn rí àwọn ẹlẹ́ja tútù tó máa ń pàtẹ́ sí ti, mo kàn páàkì mọ́lẹ̀ ni. Mo rẹja mi tiẹ̀, mo rántí iye tí mo rà mọ́jọ́ yẹn. Mo délé, mo ní káwọn ọmọ mi ó yẹ ṣe bẹ́ẹ̀ jẹ́ ká jẹ, gbogbo wa jẹ́. Mo ní kọ́ lára mínírààsì gbogbo wa mú. Inú mi dùn ṣúlẹ̀ ẹjọ́ yẹn pé mo ní ilẹ̀ tí mo gbàgbé ilẹ̀ mi. Ẹlẹ́ẹ̀kejì tínú mi tún dùn jù, níjọ́ tán ní a fẹ́ lọ sílùú òyìnbó, a fẹ́ lọ gba award. Ah, award wọn kà mí mọ́ wọn. Tó mo ń retí kí físà dé, físà dé, wọ́n pè mí pé físà mi ti jáde. Aṣáàdé lóyìnbó ńjọ́ yẹn bí eré bí eré bí ẹ̀wà ni àwọ̀ pléènì adé lóyìnbó. Ìjọ award wọ́n ṣe pè mí síta ni ẹ pé Táíwò Akínwándé, mo gorí stage nílùú òyìnbó. Ah, tí wọ́n gbé award fún mi báyìí, mo ní ah, èmi nílùú òyìnbó, mi dẹ̀ ń bọ́ lójú mi, ara mi ń gbọ̀n báyìí pé èmi nílùú òyìnbó mo wá gbà award.
Ẹ̀yin èèyàn, mo lérò pé ẹ ti yọ ẹ̀kọ́ kan tàbí méjì lára nǹkan tí ìyá, torí ìyá ni kí n pè wọ́n, Alájà Yétúndé Wùmí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ o, ṣùgbọ́n nítorí ìjọba àsìkò, kókó ẹ̀kọ́ tá a mú jáde nínú ọ̀rọ̀ wọn òun náà ni pé gbogbo nǹkan téèyàn bá ń ṣe, olúwa rẹ̀ ò gbọ́dọ̀ torí pé ogun dé tàbí ìṣòro dé. Ẹni pé wọ́n sọ nǹkan kan lẹ́ẹ̀kan tí wọ́n sọ nípa àfọwọ́fà, tí wọ́n ní àfọwọ́fà òun làwọn lè pẹ̀rú nǹkan yẹn. Àfọwọ́fà yẹn náà kò kọjá ìgbà tí wọ́n ní wọ́n gbé egbògi olóró, gbogbo èèyàn náà lórí. Ṣùgbọ́n wọ́n làwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun ni ó ti wá, àwọn borí ẹ̀, kò borí àwọn, àwa náà bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn mìíràn lọ́wọ́ sàlẹ̀ tó sọ pé àjọ ECOWAS wọ́n ti fún àwọn ológun Niger lọ́jọ́ 7 láti dá ìjọba padà fún Bazoum. Ìròyìn kan yìí tó sọ pé àwọn olórí orílẹ̀-èdè tó wà nínú àjọ ECOWAS wọ́n ti fún ikọ̀ ológun orílẹ̀-èdè Niger ní gbèdéke ọ̀sẹ̀ kan péré láti dá àkóso orílẹ̀-èdè náà padà fún ààrẹ Mohamed Bazoum gẹ́gẹ́ bí ààrẹ. Ìpinnu yìí ló wáyé lẹ́yìn ìpàdé tí Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága ECOWAS tó ṣe pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Láti ìgbà tí ológun ti gba ìjọba Niger, òun ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ ààrẹ Bazoum ti fi àwọn ní tó ń sọ ni wọ́n ti fi sí àhámọ́. Olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò náà, ọ̀gágun Abdulrahmani, ló kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí olórí ìjọba. Ìpàdé ọ̀hún tó wáyé lọ́jọ́ Àìkú nílùú Àbújá ni àwọn aláṣẹ ti jẹ́ kó di mímọ̀ pé ààrẹ Bazoum nìkan ni àwọn mọ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè náà. Bákan náà ni wọ́n tún pa á láṣẹ fún àwọn orílẹ̀-èdè yòókù láti ti ẹnu ibodè wọn tó wọ orílẹ̀-èdè Niger, tí wọ́n sì tún wọ́gi lé ìrìnnà ọkọ̀ òfurufú lọ sí orílẹ̀-èdè náà.
Ààrẹ àjọ ECOWAS Omar Toure ló kéde ìgbésẹ̀ náà, tó sì ní ìmọ̀ sí gbogbo àwọn olórí orílẹ̀-èdè àti àwọn olórí ológun àjọ ECOWAS ní ìgbésẹ̀ náà, èyí tí yóò sì dá ààrẹ Bazoum padà gẹ́gẹ́ bí ààrẹ. Ó fi kún pé àjọ ECOWAS yóò gbé gbogbo ìgbésẹ̀ láti dá ìjọba àwa ara wa padà sí orílẹ̀-èdè Niger. Toure ṣàlàyé pé àwọn ìgbésẹ̀ náà lè jẹ́ lílò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá yẹ kí wọ́n fẹ́ lo ìwà ipá, tó sì pàṣẹ pé kí gbogbo àwọn olórí ológun ECOWAS kan ṣe ìpàdé ní kíákíá. Bákan náà, Toure ní ECOWAS ti fòfin de ìdókòwò láàrin Niger àtàwọn orílẹ̀-èdè tó jẹ́ ara ẹgbẹ́ ECOWAS àti ti ẹkùn Asia. ECOWAS tún gbé ẹsẹ̀ lé káràkátà láàrin àwọn orílẹ̀-èdè, eléyìí tó fi mọ́ pípèsè àwọn ohun àmúṣe agbára àti ìgbésẹ̀ tó lè mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun àlùmọ́ọ́nì Niger tó wà ní ilé ìfowópamọ́ Aqua Central Bank fún ìgbà kan náà, àti gbogbo ètò ìdókòwò pẹ̀lú àwọn ilé ìfowópamọ́ yòókù. Fífi òfin de àwọn ìrànwọ́ tí Niger ń rí gbà lọ́wọ́ àwọn ilé ìfowópamọ́ ó tún wà lára àwọn ìjìyà tí ECOWAS tó fún àwọn ológun tó gba ìjọba Niger. Lára àwọn ààrẹ orílẹ̀-èdè tó wà níbi ìpàdé náà ní ààrẹ Umaru Embalo ti orílẹ̀-èdè Guinea-Bissau, Alassane ti Côte d'Ivoire àti Faure ti Togo. Àwọn yòókù ní Macky Sall ti Senegal, Patrice Talon ti Benin àti ààrẹ Nana Akufo-Addo ti orílẹ̀-èdè Ghana. Mọ̀ sí nípa ààrẹ Niger tuntun, ọ̀gágun Abdulrahmane. Lọ́jọ́ kejì tí àwọn ológun gba ìjọba lọ́wọ́ ààrẹ Mohamed Bazoum lórílẹ̀‐èdè Niger, ọ̀gágun Abdulrahmane tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Omar, ó farahàn lórí tẹlifíṣàn tó sì báwọn aráàlú sọ̀rọ̀. Èyí fi hàn pé òun ni ààrẹ ológun tuntun fún orílẹ̀‐èdè náà. Kí ìdìtẹ̀gbà ìjọba kó tó wáyé, òun ni olórí àwọn ọmọ ogun tó ń ṣọ́ ààrẹ náà. Ìdìtẹ̀gbà ìjọba yìí ó ti fòpin sí ìjọba àwarawa tó ti wà láti ọdún 1960 tí orílẹ̀-èdè ti gba ìjọba. Ta ni Abdulrahmani? Ẹni ọdún 62, òun ni ààrẹ tuntun náà. Ọ̀gágun tí à ń sọ yìí, ó di olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣọ́ ààrẹ lọ́dún 2011. Muhammadu, ẹni tí Bazoum gba ìjọba lọ́wọ́ rẹ̀, òun ló dá àwọn ẹ̀ṣọ́ aláàbò náà, ló dá wọn sílẹ̀ láti dáàbò bo ara rẹ̀ lọ́wọ́ àwọn ológun tó ń gbìmọ̀ láti gba ìjọba, nítorí ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní ìdìtẹ̀gbà ìjọba ló ti ń wáyé ní Niger láti ìgbà tí wọ́n ti gba òmìnira lọ́wọ́ orílẹ̀-èdè France. Bó tilẹ̀ jẹ́ pé kò farahàn lásìkò tí àwọn ọmọ ogun tí wọ́n ń kéde ìjọba tuntun náà, ṣùgbọ́n ó ti hàn gbangba pé òun ni yóò léwájú ìjọba ológun náà. Tchiani yìí ni wọ́n ti kọ́kọ́ fi ẹ̀sùn kàn pé ó ń gbèrò láti gba ìjọba lọ́dún 2015, ṣùgbọ́n ó farahàn ní ilé ẹjọ́ lọ́dún 2018 pé òun kò lọ́wọ́ nínú ìdìtẹ̀gbà ìjọba náà o. Bákan náà, iléeṣẹ́ ìròyìn El Equateur ní lọ́jọ́ 27 oṣù keje, kí ìdìtẹ̀gbà ìjọba kó tó wáyé, ní ààrẹ Bazoum ló fẹ́ yọ ọ̀gágun náà gẹ́gẹ́ bí olórí ọmọ ogun nínú ìgbìyànjú rẹ̀ láti yí nǹkan padà nínú ìdarí àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè náà. Ìròyìn sọ pé nínú oṣù kẹrin, Bazoum parọ́ mọ́ ó pààrọ̀ ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun, èyí tí ìwé ìròyìn Jeune Afrique tí ó ló ṣokùnfà bí àríyànjiyàn bó ṣe wáyé láàrin àwọn ológun lọ́jọ́ 27 oṣù keje. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí tẹlifíṣàn TV5 Monde níbi iléeṣẹ́ ológun bí wọ́n ṣe ń rí ìjákulẹ̀ láti ọwọ́ ìjọba, ìwà jẹgúdújẹrá àti ẹlẹ́yàmẹ̀yà bó ṣe wọ́pọ̀ láàrin àwọn ológun wa, lára nǹkan tó fa ìdìtẹ̀gbà ìjọba náà òun nìyẹn o. Ìròyìn kún kẹ́kẹ́ síbẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba tá a lè mú wá fún yín for now, òun náà láti mú wá fún yín. Ẹ tó pàdé wa tó bá di lọ́la lágbára Ọlọ́run ní abala kejì ọ̀rọ̀ ìdìtẹ̀gbà ìjọba tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Niger. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló ti mú wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́ àti.
Ètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀ kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.